Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Bójúmọ́ bá ti ń mọ́, níṣe ni ọ̀yẹ́ á máa là pegedé o. Ojúmọ́ èní tó mọ́, kó mọ́ wa sówó, kó mọ́ wa sọ́mọ, kó mọ́ wa sóhun tó ní ṣe pẹ̀lú àìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀. Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, ẹ sì kú ojúmọ́mọ́. Ẹ káàbọ̀ sórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Sọ́ní Sodiq Abiodun òun náà lórúkọ tèmi o. Ẹ wò, ẹ kú mọ̀ wípé lábala lábala òun lè ètò wa, ìyẹn ètò Ojúmọ́ Aláyọ̀ o. Abala àkọ́kọ́ níbi tá a ti máa ń mú ìròyìn àkọ́kọ́ kà fún yín gan lónìí gangan ní àwọn kókó rẹ̀, òun gan la wà báyìí, kó di pé a máa wá tẹ̀ wájú mú ìwà fún yín gan lónìí sàn án. Àmọ́ ká tó ṣe bẹ́ẹ̀ mú àwọn kókó léyìí tó wà nínú ìròyìn léyìí tá a mú wá fún yín láàárọ̀ tòní, òun ló jẹ́ wípé ó ṣe pàtàkì ká sọ fún wípé ẹ gbìyànjú láti lọ sórí àwọn òpó ìkànnì wa gbogbo látòrí YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèrògbà yín síbẹ̀. Bákan náà sì rèé lórí ti Facebook wa, àǹfààní wà fún yín láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, bẹ́ẹ̀ ẹ tún fi èròǹgbà yín síbẹ̀. Àǹfààní tí wọ́n wà fún yín láti lọ sórí ẹ̀rọ Instagram wa láti máa tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà o, ẹ share rẹ̀, ẹ tún fèròǹgbà yín síbẹ̀. Bákan náà, ẹ má tún wá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ léyìí tó ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín yẹn. Ẹ wò ó yá, ẹja bẹ́kẹ́sẹ́ báyìí ká tètè mú àwọn kókó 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 léyìí tó ń bẹ nínú ìròyìn fún tàárọ̀ tòní. Ó yá, ẹja mú ìròyìn àkọ́kọ́ léyìí tó máa láǹfààní láti máa gbọ́. Ṣé rí ìròyìn àkọ́kọ́ léyìí tẹ́ máa kọ́kọ́ máa láǹfààní láti máa gbọ́ láàárọ̀ tòní, òun ló sọ wípé ṣe rí àwọn bíṣọ̀bù bíṣọ̀bù lórílẹ̀‐èdè wa Nàìjíríà má ti sọ̀rọ̀ o. Kí ló sọ gan-an? Wọ́n pé orílẹ̀‐èdè Nàìjíríà ló ń gba àkókò lẹ́yìn tó jẹ́ wípé àkókò ọ̀hún ó jẹ́ àkókò ìnira púpọ̀ púpọ̀ fúnlẹ̀ yìí. Kí ni kúlẹ̀kúlẹ̀ tó ń bẹ nínú ìròyìn yẹn gan? Òun lẹ́ẹ̀ láǹfààní láti máa gbọ́ fún tàárọ̀ tòní. Bákan náà, nínú ìròyìn míì lẹ́yìn tá a tún máa mú wá fún yín láàárọ̀ yìí, òun ló sọ wípé ṣe rí àwọn agbébọn máa tún ṣèkọlù abáàdì sí sẹ́nẹ́tọ̀ kan ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Sẹ́nẹ́tọ̀ wo gan là ń pèrè rẹ̀? Kí ló ṣẹlẹ̀ gan? Wọ́n pé àwọn ọlọ́pàá bíi mẹ́ta lọ́gbà padà gbẹ́mìí mì o. Ẹ wò ó, ẹ fìkàlẹ̀ sí, ẹ ó gbọ́ púpọ̀ púpọ̀ nínú ìròyìn yẹn láàárọ̀ tòní. Bákan náà sì tún rèé, ìròyìn kan ló tún kọ àbá yìí tó tún mú ẹ̀rín dání, bẹ́ẹ̀ sì rèé tó yani lẹ́nu gidi gan ni, tó sọ wípé ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà má ti gbé àjọ ASUU relé ẹjọ́ o. Wọ́n pé wọ́n gbé wọn lọ ilé ẹjọ́ lórí wípé wọ́n ń béèrè fún ohun tí wọ́n ti ń béèrè fún látijọ́ ẹ̀yìn. Ẹ wò ó, kúlẹ̀kúlẹ̀ ìròyìn yẹn, ẹ̀yẹn ṣàwábì kan fìdílé torí pé àárọ̀ yìí ẹ ó gbọ́ ìròyìn ọ̀hún náà. Bákan náà sì túrè ṣe rí ẹni tí ń ṣe Gúnmi mà ti sọ̀rọ̀. Gúnmi ti sọ̀rọ̀ lórí bí àjọ DSS ti ṣe fi ọwọ́ òfin mú Túkọ̀ Màmú. Ó pé bí àjọ ọ̀hún ti ṣe gbé Túkọ̀ Màmú sí akóló wọn tí wọ́n sì kọ̀ láti gbèrè ilé ẹjọ́, ló sọ wípé ó jẹ́ ìwà àgbésùmọ̀mí gbà. Ẹ ó gbọ́ láàárọ̀ tòní. Bákan náà sì tún rèé, wọ́n pé ṣẹ́rí ní ìpínlẹ̀ Ògùn, gbogbo àwọn ojúnà gbogbo léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ náà ló jẹ́ wípé wọ́n ti sọ di ojúnà léyìí tó ti ń gbẹ̀mí ara wọn. Ẹ wò ó, báwo lèyí gan ṣe ṣẹlẹ̀? Àwọn wo ló sọ gan? Ẹ ṣàwá nǹkan fìdílé Kẹ́ gbọ́ púpọ̀ púpọ̀ rẹ̀ láàárọ̀ tòní. Bákan náà, nínú ìròyìn míì níbi tẹ́ ti máa máa láǹfààní láti máa gbọ́, òun ló ń sọ wípé ṣe rí àwọn ẹ̀ṣọ́ aláàbọ̀ léyìí tó ní pé wọ́n ní pé kó máa ṣọ́ epo ní agbègbè kan ní ìpínlẹ̀ Rivers ló mà jẹ́ wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn tó sì bẹ̀rẹ̀ sí ní máa sọná sílé. Àá, irú àwọn ẹ̀ṣọ́ aláàbò wo tún rèé? Ẹ wò ó, gbogbo ìròyìn yìí àtàwọn míì la máa láǹfààní láti máa kà fún yín fún tàárọ̀ tòní. Ẹ wò ó, ẹ já lọ sókè náà ná, tàbá lọ tàbá bọ̀, ẹ wò ó, ẹ ó gbọ́ kúlẹ̀kúlẹ̀ nínú ìròyìn náà.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Káàbọ̀ padà, àti wàánú abala níbi tá a ti máa mú àwọn òròyìn kà fún yín gan lónìsàn. Èmi Sanni Sodiq Abiodun náà ṣì lóòtú ètò yìí fún tàárọ̀ tòní. Ó dà, ẹ̀yà bẹ́kẹ́sẹ́ ká mú òyìn àkọ́kọ́ léè tí máa láǹfààní láti máa gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀. Ẹ wò ó, wọ́n ní pé òkèlè àkọ́bù wọ́n níyẹn kì máa ń ráwọn ọbẹ̀ o. Ṣẹ̀rí àwọn bíṣọ̀bù bíṣọ̀bù lórílẹ̀‐èdè wa Nàìjíríà má ti fọ̀rọ̀ léde báyìí o, níbi tó ti sọ wípé ṣẹ́rí orílẹ̀-èdè wa Nàìjíríà ló jẹ́ wípé àkókò tó wà yìí ni wọ́n ti ń kojú ohun tó jẹ́ wípé òun ni ohun tó yẹ pé táwọn kan pè ní àkókò tó dúdú jùlọ, tó sì jẹ́ pé àkókò tó ní ṣe pẹ̀lú bí nǹkan ti sọmọnà nílẹ̀ yìí o. Wọ́n ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún láti ẹnu ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń taarẹ àwọn bíṣọ̀bù ní gbogbo ilẹ̀ Nàìjíríà, wípé ìyẹn Reverend Lucas Ugoji, wípé ṣẹ́rí orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ wípé àkókò tó ń là kọjá yìí ní àkókò tí nǹkan ò fi bẹ́ẹ̀ sọmọnà fún wọn. Wọ́n ṣàlàyé ọ̀rọ̀ náà ní ìgbà tí wọ́n ń ṣe ìpàdé àpérò kan léyìí tó wáyé ní ìpínlẹ̀ kan ní orílẹ̀-èdè wa Nàìjíríà ń bí. Wọ́n ṣàlàyé ọ̀rọ̀ náà wípé ṣe lórílẹ̀-èdè Nàìjíríà, látàrí bí àwọn kan ti ṣe ríṣẹ́ léyìí tí wọn yóò máa ṣe, àti wípé bí àwọn kan ti ṣe wà tó jẹ́ wípé níṣe ni ọjà túbẹ̀ sí ní máa wọ́n, tó sì jẹ́ wípé wọn ò rí owó láti ra àwọn nǹkan wọ̀nyí. Wọ́n tún ṣàlàyé síwájú sí pé orílẹ̀-èdè Nàìjíríà ló ti wà ní àkókò léyìí tó jẹ́ wípé wọn kò rí ìgbáyé gbádùn látàrí bí ìjọba léyìí tó ń bẹ lórí ipò ti ṣe mú nǹkan le kókókókó fún àwọn ọmọ Nàìjíríà o. Wọ́n wá ṣàlàyé wípé bí kò ṣe sí owó àti bí àwọn èèyàn ti ń sanwó ní lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló jẹ́ ohun ìbànújẹ́ fún àwọn. Bẹ́ẹ̀ sì ni wọ́n tẹ̀síwájú wípé bí ètò ọrọ̀ ajé Nàìjíríà ti ṣe forí ti ṣọ́pọ́n, tó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló pọ̀ púpọ̀ púpọ̀ tó ń bá orílẹ̀-èdè Nàìjíríà ìfira lápè. Wọ́n tẹ̀síwájú wípé ṣe rí gbèsè tó orílẹ̀-èdè Nàìjíríà tó wá ń jẹ mọ́ gbèsè, tó tún jẹ mọ́ gbèsè, wọ́n ní wàhálà tó ní ìyẹn lọ́tọ̀ o. Wọ́n ṣàlàyé nínú ọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n tún fi léde wípé ṣe rí bí ètò ààbò nílẹ̀ Nàìjíríà tó ṣe wá ṣe sorí mọ́pọ́n lójoojúmọ́ ojoojúmọ́ ló ti jẹ́ ohun ìbànújẹ́ fún àwọn. Wọ́n ní pé gbogbo èyí gan ló jẹ́ wípé ó forí ti ìṣèjọba léyìí tó ń bẹ lóde o. Wọ́n tún ṣàlàyé ọ̀rọ̀ náà wípé ṣe rí ìgbésùmọ̀mí, ìjínigbé àti léyìí tó yẹ pé àwọn agbébọn tòun ti agbésùmọ̀mí àtàwọn Fúlàní dẹrandaran gbébọngbébọn àti àwọn ajínigbé tún ń ṣe lábàádì fáwọn èèyàn nínú oko àti nínú ọjà ló jẹ́ wípé ó jẹ́ ohun ìbànújẹ́ púpọ̀ púpọ̀. Wọ́n ní pé ọ̀nà kan ṣoṣo léyìí tó jẹ́ wípé àwọn ọmọ Nàìjíríà lè gbà yọra wọn kúrò nínú àjàgà léyìí tó wà báyìí, òun ni rírí pé wọ́n fi ohun tó ní ṣe pẹ̀lú káàdì alálòpẹ́ wọn dìbò fún ìjọba léyìí tó tọ́. Wọ́n ní pé ìjọba léyìí tó jẹ́ tí yóò da gan la nílò nílẹ̀ yìí o. Látàrí ìjọba léyìí tí yóò da léyìí tó wà níta báyìí, ohun gan ló fa wàhálà tí àwọn èèyàn ń kojú. Ẹ wò, kúlẹ̀kúlẹ̀ ìròyìn yẹn bẹ nínú ìwé ìròyìn Vanguard fún tàárọ̀ tòní. Bákan náà sì rèé, ẹ̀já bẹ́kẹ́sẹ́ wọnú ìròyìn míì. Wọ́n ní pé wàhálà máa tún ṣẹlẹ̀ báyìí o.
Ìròyìn ṣàlàyé wípé ṣe rí àwọn agbébọn ló máa ṣàdédé yọ̀bọ síta tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn lu ọkọ̀ akọ́wọ̀ọ́rìn sẹ́nẹ́tọ̀ kan tí a mọ̀ sí Ifeanyi Ubah. Wọ́n ní pé àkókò lẹ́yìn tí Ifeanyi Ubah ọ̀hún jáde, tó sì jẹ́ wípé bóyá ń lọ lé rẹ̀ ni àbó ń lọ bìkan sí ní ẹnikẹ́ni ò mọ̀. Wọ́n pé ní àkókò yìí ló ń lọ pẹ̀lú ọkọ̀ akọ́wọ̀ọ́rìn rẹ̀, tó sì jẹ́ wípé àwọn ọlọ́pàá tún bẹ̀ níbẹ̀ o. Wọ́n ṣàlàyé wípé lẹ́sẹ̀kẹsẹ̀ ni àwọn agbébọn kan ṣàdédé jáde, tó sì jẹ́ wípé wọ́n tó bíi 9 níye. Wọ́n ní pé àwọn agbébọn ọ̀hún lẹ́sẹ̀kẹsẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní máa yin ìbọn lu mọ́tò akọ̀wọ́rìn Ifeanyi Okowa náà pẹ̀lú mọ́tò lẹ́yìn tó fún ara ẹ̀ wà ń bẹ̀ o. Wọ́n ṣàlàyé wípé lẹ́sẹ̀kẹsẹ̀ ni àwọn ọlọ́pàá náà dá wọn lóhùn padà pẹ̀lú ìbọn, àmọ́ lẹ́yìn rẹ̀yìn ọlọ́pàá bíi 3 ló padà gbẹ́mìí mì nínú ìṣẹ̀lẹ̀ náà o. Wọ́n ṣàlàyé wípé lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, àwọn èèyàn lẹ́yìn tó ju wọn rí màbo tó wà níbẹ̀. Wọ́n ní pé ṣe rí àwọn agbébọn ọ̀hún ló fẹ́ dàbẹ́ ni pé wọ́n ti mọ irinṣẹ́ ẹni tí ń ṣe sẹ́nẹ́tọ̀ náà tẹ́lẹ̀ o, tó ti jẹ́ wípé lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n gbé ìbọn tí wọ́n sì pa 3 nínú àwọn ọlọ́pàá náà. Ṣùgbọ́n tó yẹ pé ó ṣe láàánú wípé àwọn ọlọ́pàá ọ̀hún ò rẹ́yọ̀ kọpa nínú àwọn agbébọn náà o. Ha, wọ́n ní pé orí padà kó sẹ́nítọ̀ ọ̀hún lọ yọ, ìyẹn Ifeanyi Ubah o, nínú wàhálà léyìí tó jẹ́ wípé ó kojú pẹ̀lú àwọn agbébọn náà. Wọ́n ní pé àmọ́ lẹ́yìn rẹ̀yìn níṣe ni àwọn agbébọn ọ̀hún padà pa ó kéré jù ọlọ́pàá léyìí tó tó bíi 3 níye nínú ìkọlù náà. Wọ́n wá ṣàlàyé báyìí láti ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn ẹni tí a mọ̀ sí Tochukwu Ikenga, wípé ṣe rí ọ̀gá àgbà kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ náà, ó ti kó àwọn tí ó jẹ́ ọlọ́pàá sòdí tí wọ́n sì lọ síbẹ̀ láti rí wípé wàhálà náà ló jẹ́ wípé wọ́n lọ ṣe ìtọpinpin rẹ̀. Wọ́n ní pé agbègbè kan tí a mọ̀ sí Enugu Ukwu ní ìjọba ìbílẹ̀ Njikoka ní ìpínlẹ̀ Anambra ní wàhálà náà ti ṣe. Ẹ wo ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ tó ń sọ wípé àwọn agbébọn ò mà tún dẹ́kun wàhálà lẹ́yìn tó ń ṣe o, wípé wọ́n tún ṣe ìkọlù sí sẹ́nítọ̀ míì, ìyẹn Sẹ́nítọ̀ Ifeanyi Ubah. Ẹ wo ẹja bẹ́kẹ́sẹ́ wọnú ìròyìn míì lẹ́yìn tó tún wà lọ́wọ́ mi fún tàárọ̀ tòní. Òun ló sọ wípé ṣe rí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà máa tuntun gbọ́nà míì yọ báyìí o. Wọ́n pé látàrí bí ìjọba àpapọ̀ ti ṣe bá àjọ ASUU sọ̀rọ̀, ṣùgbọ́n tí ọ̀rọ̀ ọ̀hún forí sọrí forí ṣọpọ́n ní gbogbo ìgbà, ló ti jẹ́ wípé báyìí ìjọba àpapọ̀ ti wá gbìnà yá báyìí bínú tán. Wọ́n ní pé wọ́n bínú tán ni o. Bẹ́ẹ̀ sì rí lẹ́sẹ̀kẹsẹ̀ ìgbà tá a bá sì máa gbọ́ ìròyìn, níṣẹ́ ni a gbọ́ wípé ìjọba àpapọ̀ ti wá gbé àjọ ASUU relé ẹjọ́ o, látàrí pé kíni? Ẹ wò ó, ìjọba àpapọ̀ wọ́n sọ wípé bí àjọ ASUU ti ṣe kọ̀ láti gbọ́rọ̀ sí àwọn lẹ́nu wípé kí wọ́n padà lọ sí yàrá ìkàwé láti máa kọ́ àwọn ọmọ, kí wọ́n sì gba ohun tí àwọn fún wọn bẹ́ẹ̀. Àmọ́ wọ́n ní pé ìdí rẹ̀ gan-an táwọn fi ṣe pé ohun tí ó ní ṣe báyìí, èrò táwọn yóò ṣe báyìí lẹ́sẹ̀kẹsẹ̀ òun ni kí àwọn gbé àjọ ASUU ọ̀hún relé ẹjọ́. Wọ́n ní pé lọ́ọ́lọ́ọ́ báyìí ńkọ́, wọ́n ti gbé àjọ ASUU náà relé ẹjọ́. Ìròyìn náà wá jáde láti ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ìjọba lẹ́yìn tó ní sí ètò ìgbanisíṣẹ́wọlé, ìyẹn Ọlájídé Òṣùndù, wípé iléeṣẹ́ ọ̀hún ti gbé ìjọba ti gbé àjọ ASUU relé ẹjọ́ báyìí láti rí wípé wọ́n ṣe ohun tó tọ́ àti èyí tó yẹ. Wọ́n ní pé ṣe rí ẹjọ́ ọ̀hún gan-an ni wọ́n yóò pè báyìí ní òní gangan. Ìròyìn ọ̀hún ṣàlàyé síwájú sí pé ṣe rí àjọ ASUU ọ̀hún ló jẹ́ wípé lónìí gan-an ló jẹ́ pé ìdájọ́ ọ̀hún yóò bẹ̀rẹ̀. Ẹ wò ó, ìjọba àpapọ̀ mà ti gbé àjọ ASUU relé ẹjọ́ látàrí bí àjọ ASUU ti ṣe kọ̀ báyìí láti padà sínú yàrá ìkàwé. Kúlẹ̀kúlẹ̀ ìyẹn ń bẹ láàárọ̀ tòní. Bákan náà sì tún rèé nínú ìròyìn míì léèta tó fẹ́ mú wá fún yín láàárọ̀ yìí, òun ló sọ wípé ṣẹ́rí Gumi mà ti sọ̀rọ̀. Kí ni Gumi sọ̀rọ̀? Ó sọ̀rọ̀ sí àjọ DSS ni. Ó ní pé ṣẹ́rí àyìn àjọ DSS yìí, ẹ tètè rí wípé ẹ fi ẹni tí ń ṣe Túkọ̀ Màmú sílẹ̀ o. Gumi sọ̀rọ̀ náà nígbà tó sọ wípé ṣẹ́rí mímú tí wọ́n mú Túkọ̀ Màmú láì gbèrè ilé ẹjọ́, òun gan ló ń ṣe àfihàn ẹ̀ wípé ìwà ìgbésùmọ̀mí òun ni àjọ DSS ń wò. Gumi sọ̀rọ̀ yìí jáde wípé ṣẹ́rí bí wọ́n ṣe ti mú ẹni tí ń ṣe Túkọ̀ Màmú náà léyìí tí ó ń bá ìjọba tòun ti àwọn agbésùmọ̀mí sọ̀rọ̀ látàrí bí wọn yóò ti ṣe fi àwọn kan léyìí tí wọ́n kó lójú orin ní ojúnà Kaduna sí Àbújá nínú ọkọ̀ ojúrin bí kò lè fi wọ́n sílẹ̀ ló jẹ́ ìwà aláìmoore pátápátá o. Ó ṣàlàyé wípé bí wọ́n bá fẹ́ tètè gbé Gumi ọ̀, tó bá fẹ́ tètè gbé Túkọ̀ ọ̀hún relé ẹjọ́, kó tètè ṣe bẹ́ẹ̀ o, àbí kẹ̀ẹ̀kan fi sílẹ̀. Ó ṣàlàyé wípé bí wọ́n bá fi sílẹ̀, àwọn yóò mọ ìgbésẹ̀ lẹ́yìn tó tọ́ àti èyí tó yẹ o. Ṣùgbọ́n bí wọ́n ti ń ṣe ń gbé ìgbésẹ̀, tí wọ́n ṣe ń fi Túkọ̀ Màmú ọ̀hún sí akata wọn láì gbélé ilé ẹjọ́, tó sì ń sọ̀rọ̀ sóde lójoojúmọ́, òun gan ló ń ṣe àfihàn wípé agbésùmọ̀mí gangan làjọ DSS o. Ó wá ṣàlàyé ọ̀rọ̀ náà wípé yóò dáa kí ìjọba tètè ya mọ ohun tó kàn ó, bí bẹ́ẹ̀ kọ́. Ẹ wo ìròyìn yẹn ń bẹ láàárọ̀ tòní nínú ìwé ìròyìn Vanguard fún tàárọ̀ yìí. Bákan náà sì tún rèé, wọ́n ní pé ní ìpínlẹ̀ Ògùn bí, ọ̀pọ̀lọpọ̀ àwọn dẹ́rẹ́bà ló mà ti sojú náà débi tó ti ń gbẹ̀mí ara wọn o. Ẹ wò ó, ìròyìn ló ṣàlàyé wípé látàrí bí wọ́n ti tú ọ̀pọ̀lọpọ̀ àwọn ojú náà ṣe àti bí àwọn ìtọ́yìn tún àwọn ojú náà míì ṣe lọ́lọ́ báyìí, ló jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn dẹ́rẹ́bà léè tó jẹ́ wípé wọ́n ń wa ọkọ̀ lójúnà lójúnà tí ìjọba àpapọ̀ tó ń ti ìjọba ìpínlẹ̀, ló jẹ́ wípé wọ́n fi èyí gba ẹ̀mí ara wọn. Wọ́n ní ìkọlù ọ̀hún wáyé lábàádì ní gbogbo ìgbà o. Wọ́n ní pé àwọn ọ̀gá àgbà àjọ FRSC ìyẹn ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Bóbóyè Oyèyẹmí, ló fọ̀rọ̀ náà léde wípé ṣe rí àwọn tó jẹ́ àwọn awakọ̀ ọ̀hún ni wọn kò rí ojú náà mú gẹ́gẹ́ bí ọ̀nà tòun tí èyí tó tọ́ láti rí wípé ohun tó ní ṣe pẹ̀lú iṣẹ́ ìwakọ̀ wọn yóò máa lọ gerege. Ṣùgbọ́n bẹ́ẹ̀ wọ́n fi ayọ̀ fọ́ gbogbo nǹkan láti máa wọ ọkọ̀ nípa sísáré jù, tó sì jẹ́ wípé wọ́n padà gba ẹ̀mí wọn àti ẹlòmíì lẹ́yìn tó kó sínú ọkọ̀ tàbí tó bá kọlù. Ó ṣàlàyé ọ̀hún wípé kí àwọn dẹ́rẹ́bà rí wípé wọ́n gbìyànjú láti wa ọkọ̀ léyìí tó jẹ́ pé yóò máa jẹ́ jẹ́jẹ́ jẹ́jẹ́. Ẹ wò ó, wọ́n ní pé ní ìpínlẹ̀ Ògùn, àwọn dẹ́rẹ́bà ń ṣi ọ̀nà lò nípa wíwọ ọkọ̀ lọ́nà àbáàdì láti gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ní ìpínlẹ̀ yìí. Ó dà, ẹ̀jẹ̀ àtúgbẹ́kẹsẹ̀ báyìí mú ìròyìn léyìí tó kẹ́yìn fún tààrọ̀ yìí. Òun ló ń sọ wípé ṣẹ́rí ó kéré jù èèyàn bíi 2 ló mà ti gbẹ́mìí mì, tí ilé bíi 3 dẹ̀ ti sun báyìí ní ìpínlẹ̀ wo? Wọ́n ní ní ìpínlẹ̀ Rivers ni o. Wọ́n ní pé ṣe rí àwọn kan léè tó jẹ́ wípé wọ́n ń bẹ ní agbègbè Rivers tí wọ́n ń ṣọ́ ọ̀pá epo kan. Wọ́n ní pé ṣe ni wọ́n ṣe ìkọlù sí ìlú kan tí a mọ̀ sí Òkóbẹ̀ ní ìjọba ìbílẹ̀ Ahoada West ní ìpínlẹ̀ Rivers o, tó sì jẹ́ wípé ní ìgbà tí wọ́n ṣe ìkọlù ọ̀hún, níṣe ni wọ́n pa èèyàn 2 dondo níbẹ̀, tí wọ́n sì kó bí abẹ́ èèyàn bíi 10 pẹ̀lú ọwọ́ òfin. Lẹ́yìn ọ̀rẹ́yìn, wọ́n ní ṣe ni pé wọ́n ti sun ilé bíi 3 níbẹ̀ o. Wọ́n ní àwọn iléeṣẹ́ ogun ló ṣe agbátẹrù wàhálà tó ń ti dààmú yìí. Wọ́n ní iléeṣẹ́ kan tí a mọ̀ sí Nigeria Agip Oil Company, ìyẹn NAOC, ni wọ́n ṣe ìgbésẹ̀ yìí o. Wọ́n pé pé ìlú ọ̀hún ló jẹ́ pé ó ti wà nínú wàhálà àti ewu báyìí lẹ́yìn ìgbà tí ọ̀gá àgbà iléeṣẹ́ ọ̀hún, ẹ̀yìn arákùnrin Brown, ti bẹ̀rẹ̀ sí ní kó àwọn tó jẹ́ àwọn ọmọ ogun rẹ̀ sòdí, tí wọ́n sì lọ ṣe ìkọlù sí àwọn ará ìlú ọ̀hún o. Wọ́n ní pé ẹnìkan tó jẹ́ agbẹjọ́rò fún ìlú náà, ìyẹn Tùdúrù Ẹ̀dẹ̀, tóun náà sì ti jẹ́ ọmọ ìlú ọ̀hún, ló sọ wípé kò sépo ní ìlú àwọn, bẹ́ẹ̀ sì rèé àwọn ará ìlú àwọn ò dá sọ̀rọ̀ epo. Ó ní pé èyí tí wá jẹ́ tó jẹ́ pé ìjọba àpapọ̀ láti ọwọ́ àwọn ẹgbẹ́ kan yóò máa wọ ìlú ọ̀hún láti wá máa súná sí ìlú, àti wípé wọ́n tún pa èèyàn 2. Wọ́n lọ́lọ́ báyìí àwọn ọ̀dọ́ bíi 10 òun ló ti pa níbẹ̀ o. Wọ́n ṣàlàyé pé àwọn ò ní ohunkóhun ṣe pẹ̀lú ọ̀pá epo lọ́dọ̀ tàwọn, bẹ́ẹ̀ sì rèé àwọn ò lépo lọ́dọ̀ tàwọn. Fún ìdí èyí kò sóhun tó kọ́ àwọn pẹ̀lú epo. Wọ́n ní pé kí àwọn iléeṣẹ́ ọ̀hún tètè ya àrùn wọn síwájú láti rí pé ohun tíjọba ní kó wá ṣọ́ òun gan ni kó máa ṣọ́, kó fi àwọn sílẹ̀ lọ́rùn. Ìròyìn pọ̀ púpọ̀ púpọ̀ níbi tó ti sọ wípé àwọn tí ìjọba gbéṣẹ́ fún láti rí wípé wọ́n ṣọ́ ọ̀pá epo lágbègbè kan ni wọ́n ti bẹ̀rẹ̀ sí nípa àwọn ẹlòmíì tó sì bẹ̀rẹ̀ sí ní máa ṣáná sí ìlú. Ẹ gbọ́, ṣé ẹ̀ṣọ́ aláàbò tún làwọn yìí? Ẹ wo àwọn ìròyìn tí ẹ̀ka mú wá fún yín, òun náà láti mú wá fún yín láàárọ̀ tòní. Ẹ já lọ sókè lọ́hùn, tó bá padà wá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní yànnàná àwọn ìròyìn tàbí mú wá fún yín lọ́kàn òjọ̀kan.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV.
Bàbá gbàgede olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Abala ibi tí a ti ń mú ìròyìn yànnàná fún yín, òun náà la balẹ̀ sí báyìí o. Ó dà, wọ́n ní ká bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó léyìí tó kákọ́ mú wá fún yín láàárọ̀ tòní. Tá bá bẹ̀rẹ̀ pẹ̀lú àròyìn àkọ́kọ́ léyìí tí a kọ́ kà fún yín láàárọ̀ tòní, níbi tá a ti sọ wípé àwọn bíṣọ̀bù bíṣọ̀bù nílẹ̀ yìí sọ wípé àkókò torílẹ̀-èdè Nàìjíríà wà jẹ́ àkókò léyìí tó jẹ́ pé nǹkan ò fi bẹ́ẹ̀ sọmọ̀nà. Àwọn bàbá yìí náà fi ọ̀rọ̀ sábẹ́ àwọn sọ̀rọ̀ ní wọn ò fẹ́ lanu gbàgà kó sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà ti ṣubú pátápátá. Torí wípé àkókò tí a wà yìí kò kí ń ṣe ìgbésùnmọ̀mí nìkan là ń kojú o. Kò síṣẹ́, kò sówó, owó tún wà fún àwọn ẹlòmíì kan mọ́, kò sí oúnjẹ. Bó o bá fẹ́ lọ sóko níbi tó ti ń ṣiṣẹ́, o ò lè lọ síbẹ̀ torí pé àwọn agbésùnmọ̀mí, agbébọn, Fúlàní darandaran bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Ó tún gbé nǹkan sóko kó tó mọ̀, àwọn màálù tó ń ti àgùntàn léyìí tí wọ́n fúnra ìwọ kọ́ ló ń sìn wọ́n, wọ́n ti débẹ̀ láti wá jẹko. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, yàtọ̀ sí ìhun, ìwọ tó lọ sílé ìwé tó kàwé bẹ́ẹ̀ ní máa kú tó wá máa ṣe tán kọ́, kò tún ní ṣiṣẹ́ fún ẹ. Àmọ́ àwọn tí ò kàwé tó pà lápá òkè lọ́hùn-ún, àwọn yẹn máa lọ sínú iṣẹ́ ogun tiwọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ ológun. Àmọ́ ìwọ tó kàwé láti ní tó kàwé lábẹ́ ọdún 10, síbẹ̀síbẹ̀ náà ASUU àtún máa lọ fún ìyanṣẹ́lódì látàrí bí ìjọba ti ṣe kọ̀ láti máa ṣe ohun tó yẹ kó ṣe. Wọ́n á tún sọ ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ nù fáwọn ẹlòmíì nílé ìwé. Ìwé ọdún 4 á dìwé ọdún 7, á dìwé ọdún 8 fẹ́lòmíì. Lẹ́yìn ọ̀rẹ̀yìn ńkọ́, kò tún wá síṣẹ́ ọ̀hún. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni àwọn tó jẹ́ àlùfáà yìí wọ́n mẹ́nubà. Ìpèsè orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti ṣubú pátápátá. Wọ́n pé ohun ẹyọ kan tó lè gbà wálẹ̀ náà ni kí a rí adarí tuntun léyìí tó jẹ́ wípé ó ní ìfẹ́ ọmọ Nàìjíríà lọ́kàn, ó dẹ̀ ti ṣetán, ó dẹ̀ tún ní ìmọ̀ tó ń tó yẹ láti rí wípé ó gbógun ti gbogbo wàhálà tẹ́yìn táwọn ọmọ Nàìjíríà ń kojú yìí. Ẹ gbọ́, ṣé ohun tá a nílò nìyẹn lóòótọ́? Ṣé adarí tó nífẹ̀ẹ́ ọmọ Nàìjíríà lọ́kàn la nílò lóòótọ́? Láti ọdún 1960 òun láti ń bá wàhálà tó ní ṣe pẹ̀lú adarí pò nílẹ̀ yìí. Jẹ́ pé àwọn tó nífẹ̀ẹ́ Nàìjíríà dọ́kàndọ́kàn wọn ń jẹ́ kó débẹ̀. Àmọ́ àkókò tá a wà yìí ńkọ́, ó ti sú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ó ti sú wọn, àwọn àgbààgbà ó ti sú àwọn fúnra wọn. Tẹ́lẹ̀ ní ọmọ pẹ̀lú máa sọ Nàìjíríà dáa, Nàìjíríà, ìgbà táwọn akékeré máa sọ fún wọn pé Nàìjíríà máa nísìnyí, àwọn àgbàlagbà tó ń sọ wọn sọ bẹ́ẹ̀ mọ́. Wọ́n ti gbẹ́ dákẹ́ báyìí tí pé ó ti wá sú wọn. Ìgbà táwọn náà wọn kékeré, àwọn náà ń gbọ́ Nàìjíríà dáadáa, àwọn náà ń gbọ́. Àwa náà dàgbà, a gbọ́ Nàìjíríà dáa. Ní báyìí, àwọn bàbá tó sọ ń gbà yẹn, ẹlòmíì ti kú ni wọn. Nàìjíríà dáa, Nàìjíríà dáa ló padà pa wọn. Ẹ wá sọ wípé káwọn èèyàn má sọ wípé àwọn fẹ́ lọ lọ́tọ̀ látàrí wàhálà tó ń ti dààmú lè tó ń kojú, kò síṣẹ́, kò sówó, kò sóúnjẹ. Ẹlòmíì ọ̀dọ́ ni o, ẹlòmíì àgbàlagbà ni. Àmọ́ ní lórí 40 ọdún, 40 years, kò tí ì dẹni tó ń ṣe abiyamọ, kò tí ì bímọ. Tẹ́ bá bèrè lọ́wọ́ ẹ̀ kí ní ìdá ni pé à òun ò lè bímọ sínú iṣẹ́ ẹ̀ látàrí bí ilẹ̀ Nàìjíríà, bó ilẹ̀ Nàìjíríà ṣe rí. Ẹlòmíì ń ṣiṣẹ́, ó ń rí owó, àmọ́ owó ọ̀hún kò tó ná láàrin ọ̀sẹ̀ kan torí bí nǹkan ti ṣe gbówó lórí nílẹ̀ yìí. Àwọn nǹkan wọ̀nyí ní àwọn àlùfáà yìí náà mẹ́nubà pé nǹkan ti wọ́n jù, kò jẹ́ káwọn èèyàn lè kó lè dàgbàsókè, kó lè rí ìtẹ̀síwájú. Nígbà tó bá pa owó tó yẹ pé ìdá 100 nínú owó tó pa, ó ti fi oúnjẹ tán.
Ó ti fi ìdá 20, ó ti fi wọkọ̀, ó wá kù ìdá 10 nínú lókù lówó ẹ̀. Ìdá 10 ọ̀wọ́n kan tẹ́sán kó mú wá fún owó kínní. Ṣé o ò ní jẹun bẹ̀? Báwo la fẹ́ kí láti máa ṣayé yìí sí báyìí? Wọ́n ní ayé tó tó ayé máa le. Ọ̀rọ̀ Nàìjíríà yìí le, táyé máa ṣe sí ni ò tí ì yé wa. Torí pé bí àwọn kan bá ń sọ wípé dandan gbọ̀n ìgbésẹ̀ báyìí ní ká gbé, àmọ́ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà tẹ̀ tí wá sún wọn pátápátá, gbogbo ètò ń sọ yẹn ò tẹ̀sí lọ́kàn ẹnì kankan mọ́. Oníkálukú fẹ́ lọ lọ́tọ̀ ní báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ lójoojúmọ́. Síbẹ̀síbẹ̀ tí ilẹ̀ Nàìjíríà ti le tó, àwọn kan ò tiẹ̀ ní lọ́kàn tó wà lọ́kàn àwọn kan ní pé 2023 kò ṣe àti dé, kò ṣe àdé káwọn tó bọ́ síbẹ̀. Wọ́n tún sọ wípé ibi táwọn kan parí ẹ̀sìn àwọn tó máa ti gbé. Ṣé kò ń ṣe wípé ìyà tó máa jẹ wá times 20 ní báyìí? Ìgbà tẹ́nìkan wà ńbẹ̀ tẹ́lẹ̀, àwọn sọ pé ìyà jẹ wá. Ìgbà tẹ́lẹ̀ mi tún débẹ̀, ìyà yìí wá pọ̀. Ẹni tẹ́ pé ẹlòmíì tẹ́ pé a ní 1,000 lábáyé àwọn lápò owó yìí máa gbọdọ̀, ó máa gbọdọ̀ tí ìnáwó yìí kò máa sówó ọ̀kan lọ́wọ́ mi mọ́. Ní báyìí tó bá jí ẹgbẹ́, wọ́n tó máa lọ gbọ́ wá ohun tó ń pè ní 100 mílíọ̀nù wá, ₦100 million. Táláṣẹ nílẹ̀ yìí òun là sí mọ̀. Àwọn kan tí wọ́n wá sọ fún àwọn ẹgbẹ́ orílẹ̀ bàbá àwọn làwá wà nílẹ̀ Yorùbá ń bí la tún wà nílẹ̀ bàbá wọn. Inú mi ti ẹ̀dùn fún gómìnà kan léyìí tó jẹ́ wípé lápá àríwá ló sọ wípé òun náà òun dùn tó yẹ tí àwọn ará ìlú ti ṣe kojú àwọn agbésùmọ̀mí tó ṣe pa wọ́n lábàdì. Èyí túmọ̀ sí wípé bí àwọn gómìnà bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ará ìlú, kò sóhun tó burú ńbẹ̀ táwọn ará ìlú fúnra wọn bá kojú agbésùmọ̀mí tó bá pa wọ́n dànù. Ohun tó túmọ̀ sí nìyẹn. Kí gómìnà kan bá lè lọ sí ìlú kan láti gbóríyìn fún ẹ kú iṣẹ́, ẹ kú àfọmọnìyàn ṣe, ẹ rí pé báyìí lẹ ṣe ń ṣe lọ o. Tí agbésùnmọ̀mí bá ti wá, ẹ̀yin náà kojú wọn. Tó bá ti ẹ̀ pa yín, ẹ má wò yẹn, tó bá kó yín, tó bá tún pa yín kọ́. Àmọ́ tó bá kojú wọn, wọ́n máa sá fún yín, wọn ní wá sọ́dọ̀ yín mọ́. Ó túmọ̀ sí pé àwa fúnra náà a lè kojú àwọn agbésùnmọ̀mí yìí. Ó túmọ̀ sí pé àwọn ará ìlú wọn ní irinṣẹ́ tó tó àti tó yẹ láti kojú agbésùnmọ̀mí. Àmọ́ àwọn gómìnà wọn ò pariwo síta ni, wọ́n ṣe ní gbòǹkẹ́lẹ́, ẹgbà ẹgbà. Wọ́n ti mọ̀ pé tó bá àwọn ẹlẹ́ ọba tí bá àwọn máa ṣe kí wọ́n á kojú wọn. Àmọ́ tó bá bẹ̀rẹ̀ sí máa pariwo afẹ́fẹ́ fún àwọn ará ìlú wa ní nǹkan o, àwọn tó wà lókè ò ní fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sì ni àwọn aṣáájú ń wọlé wá ń pa wá. Ṣé ìdùnnú àwọn tó wà lókè nìkan máa pa wá nílùú ni? Àwọn ìlú kan wà tó yẹ pé wọ́n fún wọn láyè láti máa lo ìbọn. Kí nìdí? Torí ọ̀rọ̀ ìgbésùmọ̀mí náà ló fà á. Wọ́n tó bá rò bí o ní nǹkan kan lórí, tó bá débẹ̀ tó jẹ́ bí ó jẹ́ olè kó tó mọ̀ bí èèyàn kan jẹ́ pé inú ibi tó máa ń sùn sí òkú mọ́ ibi tó ń sùn sí, bí ọtí òbí ọtí fìbọn mọ́ àwọn yòókù mọ́lẹ̀, ìyẹn kan kọ̀ mú bá kàn yìnyẹn látòkè ní ipa ò ló bá tán. A nílò ohun tó ní ṣe pẹ̀lú ètò ààbò léè tó pé púpọ̀ nílẹ̀ yìí. Àwọn ó ṣe láàánú pé ìjọba ilẹ̀ yìí ò ṣetán láti wò ó wípé àwọn ọmọ Nàìjíríà wọn kàn kú lọ́nà àbáàdì ni. Ohun tó ń ṣe mí láàánú jù ni pé àwọn tó wà lókè òkun wọn ò tiẹ̀ lè wálé báyìí. Wọ́n ti wá kódà ọ̀rọ̀ ti wá dé pé iṣẹ́ ló sọ ọmọ nù bí òkò, ó ti wá di ìgbésùnmọ̀mí ló sọ ọmọ nù bí òkò báyìí. Tẹ́gbẹ́ ìgbà tí ìgbésùnmọ̀mí ti ń bẹ Áfíríkà kálukú ya sá lọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà ló ti ẹ̀ yẹn kó tètè wá sá. Ìyẹn wá Nàìjíríà amọ́lẹ̀ báyìí, Olúwa ṣe mo bọ́ lọ́wọ́ Buhari o. Kí ló dé? Wọ́n ní pé tó bá tiẹ̀ ń pèèyàn ní kinní, èèyàn á ti máa sá, èèyàn máa sára díẹ̀díẹ̀. Èwo ni kókó tí wọ́n máa ròyàn? Àwọn bíṣọ̀bù nílẹ̀ yìí, àwọn náà ti mọ ohun tó ju wọn rí. Wọ́n mọ iye àwọn tó ti jí gbé tó jẹ́ bíṣọ̀bù. Èbí gbàgbọ́ lọ́pọ̀ jí àwọn sìstá bíi mẹ́rin kan gbé. Bíṣọ̀bù tó jí gbé nílẹ̀ yìí, àwọn ẹ̀mí wọn tó tẹ̀ tún pa. Tẹ́ pé àti ẹ̀ lè mẹ́nu bà wọ́n mọ́. Bí ìgbésùnmọ̀mí ṣe wá ń pọ̀ nílẹ̀, jẹ́ pé ìjọba tó wá ń fọwọ́ ra wọn lórí tó ló jẹ́ wípé àwọn tó jẹ́ ọmọ ológun ọlọ́pàá náà tó wá ń ṣètò wọn. Ṣùgbọ́n ẹ gbọ́ pé àìpẹ́ lọ́mọ ológun kan wọ́n lọ pa ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Èkó. Kò tún pẹ́, àwọn ọmọ ológun ìkan náà wọ́n tún lọ pa àáfàá kan ní ìpínlẹ̀ kan. Wọ́n mọ̀ pé lẹ́yìn ọ̀rẹ́ ìjọba ìpínlẹ̀ ìjọba gbójú kúrò ní lọ́ fi ń wà bẹ́ẹ̀. Ó dà, ẹ já tẹsẹ̀ bọ ìròyìn míì léè tí a tún mú wá fún yín. Ṣe rí àwọn agbésùmọ̀mí yìí kò ń rẹ̀ wọ́n bẹ́ẹ̀ kò sún wọn. Ọ̀rọ̀ wọn dàbí èṣù ni. Tẹ́bí tó bá ń tẹ̀lé yàn bọ̀lẹ́, tẹ́ bá lọ sínú ṣọ́ọ̀ṣì àbí lọ sínú mọ́ṣáláṣí, Ẹ wá ké aláwọ̀ aláwọ̀ aláwọ̀, ẹgbẹ́ kura, ẹgbẹ́ báìbù náà, ẹ tún ka Psalm 61, ẹ ka gbogbo ẹ̀. Tẹ́ bá ṣe tán, èṣù á sáàbí. Àmọ́ èṣù ń ṣọ́ yín ni o, kò sá o, ó ń padà bọ̀. Tẹ́ bá gbọ́ ẹnjọ́ mẹ́ta yìí, àwọn agbésùnmọ̀mí yìí wọ́n sára díẹ̀ fáwọn olóṣèlú yìí díẹ̀ láàrin bí ọ̀sẹ̀ kan, wọn ò ṣe ìkọlù kankan sí wọn mọ́. Àwọn sẹ́nétọ̀ wọ́n yìí ń kọ́ wọn pẹ̀lú àwọn ọlọ́pàá mú wọn máa rìn bó ṣe wù wọ́n mọ́. Bàbá nígbà kò sí wàhálà kankan mọ́, ẹja tún bọ́ gbòòrò, máa ṣe kí ni ká máa jáyọ lọ́ba lọ. Bàbá bá bọ́ sínú ọkọ̀, ìyẹn sẹ́nétọ̀ Ifeanyi Ubah, wọ́n bọ́ sínú ọkọ̀, ó di galo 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 galo, ń wọkọ̀ lọ. Wọ́n ní agbègbè kan tá à ń pè ní Enugu Ukwu níjọba ìbílẹ̀ Njikoka ní ìpínlẹ̀ Anambra ní àwọn agbébọn ti ṣàdédé já láti inú igbó wá gbàrà. Wọ́n ní wọ́n tó bíi mẹ́sàn-án níye. Wọ́n ní tí wọ́n da ìbọn yìí bolẹ̀, ẹ rò bí òjò ló ń rọ̀, ẹ mọ òjò ẹ̀kúkú ìwà ìwà. Wọ́n ní wọ́n yin ìbọn yìí débi wípé àwọn ọlọ́pàá bíi mẹ́ta sí mẹ́rin ló padà gbẹ́mìí mì nínú ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n láwọn ọlọ́pàá náà gbìyànjú, wọ́n yìnbọn padà, àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n ní kódà wọ́n tún kó ìbọn àwọn ọlọ́pàá lọ. Ṣùgbọ́n orí yọ sínétọ̀ náà, orí yọ. Dípò àwọn kan sọ wípé àwọn ti bá sẹ́nítọ̀ náà sọ̀rọ̀, ó sì pé kàǹpé báyìí lára òun wà, kò sí nǹkan tó ṣe òun. Àmọ́ àwọn ọlọ́pàá yẹn lóòótọ́ ni wọ́n gbẹ̀mí mì. Ṣé báyìí la ṣe máa fi àwọn ẹ̀ṣọ́ aláàbò wa rúbọ nílẹ̀ yìí? A ní àmọ́ ibi táwọn agbésùnmọ̀mí wá ní àmọ́ àwọn tí wọ́n mọ̀ wọ́n. A ṣe lọ bá àwọn yẹn ká fọwọ́ ká tẹ̀ wọ́n nú, ẹ tú àṣírí. Síbẹ̀síbẹ̀ à ń fọwọ́ ra wọn lórí. Ìjọ táwọn agbésùnmọ̀mí táwọn máa tún ṣiṣẹ́ burúkú léèdè pé ẹnikẹ́ni ò tiẹ̀ ní mọ̀ yín lápá. Tí pé àwọn agbésùnmọ̀mí yìí wọ́n ti ń wà nínú àwọn igbó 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 ní gbogbo ilẹ̀ wa o. Inú igbó ló ń sá sí. Àdèmọ́bi tó wà, àdè lọ bá wọn bẹ̀. Ká wá àkàrà olóró, àkàrà ìdúgbàmù, ká jù látòkè yìí gbà ó, gbogbo ẹ̀ wó dànù dé wọn lórí. Láì fura, à ń fi wọn sílẹ̀, wọ́n ń bímọ sí, wọ́n ń pọ̀ sí, wọ́n ń gbòòrò sí. Bẹ́ẹ̀ bá pe ejò, bẹ́ẹ̀ fọmọ ejò lẹ̀, ọmọ ejò náà máa tún á tún padà lówó náà tó bá yá ni. Kódà ẹ já bọ́ sí inú ìròyìn míì. Ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà, kò sí ọ̀sẹ̀ kan tó ò ní mú nǹkan tó máa ní ṣe pẹ̀lú bí ká rẹ́rìn-ín ká ṣàwàdà dání. Nígbà tí mo jí láàárọ̀ yìí tí mo rí ìròyìn yẹn tó ń sọ wípé ìjọba àpapọ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà ti gbé ìgbésẹ̀ tó lákin tó nípọn dáadáa. Wọ́n tún pọ́nlé. Wọ́n ní ṣe rí ìjọba àpapọ̀ látàrí wípé kí àwọn ọ̀dọ́ lè padà sílé ẹ̀kọ́, wọ́n ti gbé àjọ ASUU relé ẹjọ́, ibi tó ń pè ní Industrial Court. Ṣẹ̀gbọ́n ọ̀rọ̀ tó bá ní ṣe pẹ̀lú nǹkan bẹ́ẹ̀, Industrial Court máa gbé lọ kó lè padà sẹ́nu iṣẹ́. Àná àwọn ọmọ iléèwé wa, àwọn ọ̀dọ́ wa, àwọn ò lóhun tó yẹ kó ní fi kọ́ kẹ́kọ̀ọ́ dáadáa. À ń sọ wípé kí àjọ ASUU wọlé, kí láǹfààní kí àjọ ASUU máa kọ́ àwọn ọmọ yìí, kájọ ASUU máa gbowó, àbí wọ́n á gbowó oṣù tí wọ́n, ọkàn wọn máa balẹ̀. Àmọ́ ohun tó àwọn ọmọ wa ló máa padà jìyà rẹ̀, tó pé lẹ́yìn ọ̀rẹ́yìn a kò máa bú ọmọ ẹni, ó kàwé ọ̀hún, ó rí nǹkan kan fi ṣe, ó ṣe gbá, ó ṣàwo, ọmọ ọ̀hún ò sì mọ nǹkan kan. Ló fi jẹ́ wípé nílẹ̀ yìí, Nàìjíríà nìkan mo mọ̀, tọmọ iléèwé bá fẹ́ lọ ṣe ohun tó ní pè ní elect níléèwé, dandan ní kókó lọ kọ́ iṣẹ́ yẹn ná fún bí odidi ọdún 4 àbí odidi ọdún 2 àbí 3 kó tó lọ sí iléèwé. Bó bá ṣe bẹ́ẹ̀, á lọ, á padà wá, ohun tó máa mọ̀ náà pè ní basics. Lẹ́yìn yẹn ó tán. Tó bá mọ àwọn nǹkan díẹ̀díẹ̀, á jẹ́ ohun tẹ́ pé kò ní lè lò dáadáa, àfi dandan gbọ̀n kó lọ kọ́kọ́ lọ́kọ̀ náà. Lóòótọ́, àwọn tó pè ní ẹ̀wọ̀n tó àwọn kan pè ní SIWES àti IT, ìyẹn ni pé wọ́n fi àyè sílẹ̀ láti lọ kọ́ṣẹ́ fún yàrá oṣù 3 tòun ti oṣù 6 míì. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà kò tó.
Tí pé àìní àǹfààní láti máa ṣe àwọn kinní yìí lójoojúmọ́. Àwọn ọmọléèwé pọ̀ ní yàrá ìkàwé, wọn ti pọ̀ ju ohun tó fẹ́ fi kọ́ṣẹ́ lọ. Ìgbà tẹ́ bá ní ọmọ bíi 1,500, 2,000, 2,000, 3,000 ní yàrá kàwé kan, wọ́n dẹ̀ fẹ́ lo nǹkan yẹn kan láti fi ṣiṣẹ́ nígbà tí ò tó nǹkan kan. Òun làjọ ASUU sọ pé tó ẹ̀ bá fún ọmọ ẹni níṣẹ́, kẹ́ ṣe ohun tó tọ́ àti èyí tó yẹ, á ní padà sílé ẹ̀kọ́. Àwọn ọmọ tí ń bẹ lókè òkun láti kàwé, torí ẹ̀ wọ́n wá ń pegedé, wọ́n lè ṣiṣẹ́ àwọn ẹlẹ́dẹ̀kẹ̀rẹ́ tó bá ti dọ́jọ́ pé àwọn gbà wọ́n ní pé, "You come sometime, we call you, we call you next time." Wọ́n máa pè wọ́n next time náà ni, nígbà tó yẹ pé ohun tó ní kó wá ṣe wọn ò rí ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ló yẹ pé tó bá pè wọ́n sẹ́nu iṣẹ́ báyìí báyìí, wọn ò mọ nǹkan kan. Látàrí pé kíni? Látàrí pé ìjọba kọ̀ láti pèsè ohun tó yẹ fún wọn láti fi ṣiṣẹ́. Kò ń ṣe gbọ́ ọlọ́kadà tẹ́rí, kò ń ṣe gbọ́ ẹlòmíì tẹ́rí tó ń kiri búrẹ́dì dàbí ní ò kàwé. Ẹni kàwé ló pọ̀. Kódà ẹlòmíì tó ń ṣe gbọgọjọ gbọgọjọ, wàhálà wàhálà ó tó gẹ́, ìyẹn télọ̀, òun náà kàwé dáadáa. Àmọ́ kí ló fà á? Òun ni pé àìmọ̀ kíní ìdébi tó yẹ kó mọ̀ dé, òun ló ń ṣàkóbá fọ́pọ̀lọpọ̀. Ẹlòmíì ó mọ̀ dáadáa, àmọ́ kò síṣẹ́ ni. Bẹ́ẹ̀ kò tún ságbá, bẹ́ẹ̀ kò tún sí olùrànlọ́wọ́ fún wọn. Àmọ́ ohun tó sì ṣe pàtàkì kó tẹ̀ sí mọ́ná, tó bá mọ̀, ó ṣe ṣe kó rí ohun tó ń táwọn kan ń pè ní opportunity, àǹfààní láti ṣiṣẹ́ yìí. Ṣùgbọ́n ìjọ mélòó ní àwọn ọ̀dọ́ wa ló mọ̀? Tẹ bá kó èèyàn nínú, ẹ bá lọ sí iléèwé kan, kẹ wá ní kẹ ẹ fẹ́ pín wọn sí ohun tó ń pè ní tọ́jú, kẹ pín wọn sí nǹkan kan, bí a ọkọ pín wọn sí ogún ogún, ẹ wá ní pé ó yá ọ láàrin ẹ̀yìn ogún yìí, ẹ wá ṣe nǹkan tó ní ṣe pẹ̀lú iṣẹ́ yín tó ń kọ́ nínú yàrá ìkàwé. Ẹ fọwọ́ yín méjì ṣe báyìí. Ẹ rí pé àwọn tó máa lè fi bí wọn máa tó méjì láàrin àwọn ogún tẹ kó jáde yẹn. Kí ló túmọ̀ sí? Ó túmọ̀ sí pé kí ni? Àwọn iléèwé wa nílẹ̀ yìí nílò ọ̀pọ̀lọpọ̀ irinṣẹ́ láti fi kọ́ àwọn akẹ́kọ̀ọ́. Àmọ́ ìjọba àpapọ̀ ń gbójú kúrò láwọn nǹkan bẹ́ẹ̀ yìí. Ìjọba pọ̀, wọn ò fẹ́ gbà sí àjọ ASUU lẹ́nu. Tá àjọ ASUU bá padà sẹ́nu iṣẹ́, ihun tí wọn ò káwọn akẹ́kọ̀ọ́ ìtẹ́lẹ̀, wọ́n ń bọ̀ wá kó wọn padà, dandan ni. Àwọn àjọ ASUU ti mọ tẹ́ ẹ máa ṣe nǹkan wọn. Fún ìdí èyí, ìjọba lọ́kọ̀ láti san, ìjọba ló máa padà sanwó oṣù 7 ọ̀hún ni. Ọwọ́ pé káwọn kú lọ wá gbangba tẹ́pọ̀ àwọn ọkọ̀ àwọn làwọn kú wà níjọba, káwọn lò ó láti fi bá àjọ ASUU sọ̀rọ̀. ASUU dẹ̀ sọ wípé àwọn ò ní bá wọn sọ̀rọ̀ mọ́ tí di ìjọba mi máa fi dé orí ipò. Ẹjọ́, ṣé àwọn ọmọ wo ló lọ sí ilé ẹ̀kọ́ mọ́ ni tí dọ́n 2023? Ìdí rẹ̀ tó bá lọ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa nísìnyí láì tá wà yìí, wọ́n tún lọ ń kọ́ṣẹ́ báyìí. Ẹ wo make up tòun ti gèlè ló pọ̀ jù láàrin gbogbo wọn. Tẹ́ bá wo ohun tó ní ṣe pẹ̀lú WhatsApp, ẹ máa ń pọ̀ ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ ọmọ ilé ẹ̀kọ́ yìí, wọ́n bẹ̀rẹ̀ sí máa tọ́ imú tó tè, wọ́n ṣe make up, wọ́n kọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni. Ẹlòmíì bàtà ló ti lọ ń kọ́ báyìí, ẹlòmíì gbẹgọjọ wàhálà wàhálà tó gẹ télọ̀ ló lọ ń kọ́, ẹlòmíì sì rèé, ó ń kiri búgan, ìyẹn búrẹ́dì, láti máa rí owó tùjọ. Bí atájọba ASUU bá pa ní àwọn padà sẹ́nu iléèwé, á lè rí owó. Àwọn ọ̀dọ́ wa ti ń ṣe oríṣiríṣi nǹkan. Bẹ́ẹ̀ sì rèé, tó ṣe wà ní ìyanṣẹ́lódì ọ̀hún, ó tún kó bá àwọn kan. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹjọ́ mẹ́ta yìí, òun ni àjọ bíi méjì kan táwọn jẹ́ òṣìṣẹ́ fáfitì ṣùgbọ́n tí wọn kì í ṣe olùkọ́, wọ́n sọ wípé àwọn ò ṣe ìyanṣẹ́lódì mọ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé, síbẹ̀síbẹ̀ wọ́n ní pé àwọn nǹkan tó yìí tó ń bẹ nínú bẹ́ẹ̀, wọ́n kọ̀ láti sanwó fún wọn, débi pé ọ̀kan lára wọn padà gbẹ́mìí mì. Ẹni pé kọ́ wọlé, wọ́n wọlé, ẹ tún kọ̀ láti sanwó fún wọn. Ẹ jọ, ìgbà wo gan-an ni mákù ò ní wá kú? Wọ́n ní pé wọ́n máa lọ sílé ẹjọ́ lẹ́nìí. Ẹ jẹ́ máa wo àtúbọ̀tán yìí. Wọ́n ṣáà máa lọ, a máa gbọ́ròyìn, àá dẹ̀ máa mú, a máa kà fún yín. Bí ìjọba òfin máa gbà wípé lóòótọ́ nǹkan báyìí, nǹkan báyìí tájọ yìí ń sọ òótọ́ ni, àbí ọkọ̀ wò pé bí àjọ ASUU gan ló jẹ̀bi, a máa mọ̀ láti dé ẹjọ́ lónìí. Ẹ jẹ́ mọ̀ ọ̀rọ̀ bí ìgbọ́. Wọ́n pe ṣe rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti Gumi Túkọ̀ DSS. Tẹ́lẹ̀ wọ́n gba àjọ DSS lọ gbé Túkọ̀ Màmú, wọ́n gbé ní pápákọ̀ òfurufú ní ìpínlẹ̀ Kano lẹ́yìn ìgbà tí àwọn iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn tó ń bẹ ní Cairo ní orílẹ̀-èdè Egypt ti jù padà sílẹ̀ yìí. Wọn àtàwọn ẹbí ẹ̀, wọ́n gbé wọn ní wọ́n gbé Túkọ̀ Màmú Ó gbé ìyàwó rẹ̀, àwọn ọmọ rẹ̀ méjì pẹ̀lú àna rẹ̀ kan. Wọ́n ní lẹ́yìn ọ̀rẹyìn wọ́n fi ìyàwó ẹ̀ kan sílẹ̀, ìyàwó ẹ̀ kan náà ni ó wà ńbẹ̀, wọ́n fi sílẹ̀, wọ́n tún wá gbé àna rẹ̀ míì. Wọ́n ní báyìí Gumi wá ń sọ̀rọ̀ wípé ṣe rí àjọ DSS ẹ ṣe gbé Túkọ̀ yìí tẹ́ ẹ ṣe gbé lọ́lé ẹjọ́ yìí, irú wa báyìí ìwà ìgbésùmọ̀mí ni o. Mi ò gbọ́ kí bàbá yìí dárúkọ ìgbésùmọ̀mí rí. Ẹ̀ǹkan tí mo akọ́ gbọ́ rí, bàbá pè wọ́n ní agbésùmọ̀mí. Ó ti ẹ̀dá báyìí nílẹ̀ tá a wà yìí náà. Wọ́n ní ìgbà tó délé Túkọ̀ Màmú, wọ́n rí àwọn ohun ìjà olóró ń bẹ̀ dáadáa, bẹ́ẹ̀ wọ́n tún rí owó tó pọ̀ púpọ̀ púpọ̀, àwọn owó tẹ́ pé ilẹ̀ òkèrè ni wọ́n lọ bá ń bẹ̀. Ẹ jọ, kí ló fi ń ṣe? Kí ni wọ́n fi ìbọn tòun táwọn nǹkan míì ló jẹ́ tó jẹ́ tọmọ ológun, kí ló fi ń ṣe? Ṣé àwọn ni wọ́n jẹ́ armor treasury fún orílẹ̀-èdè Nàìjíríà ni? Ṣáwọn ló ń kó ohun ìjà sọ́dọ̀ tí kò yé mi? Àbọ̀jọ́ àbọ̀ àwọn náà jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ ológun nílẹ̀ yìí tẹ́ pé ìdí ká máa kó ìbọn làwọn wà, tẹ́ pé wọ́n bá ìbọn lọ́dọ̀ wọn sì kò tí ì yé mi. Àbí ká ní àwọn gan ni wọ́n supply àwọn àtìláwí ní ammunition? Àkúmọ̀ kódà gbogbo àwọn àjọ DSS pé àwọn tí ń fọ̀rọ̀ wá Túkọ̀ lẹ́nu, àwọn tí fọ̀rọ̀ wá Túkọ̀ Màmú lẹ́nu wò, ohun tó ń sọ, wọ́n ní pé ó jẹ́ pé tẹ́yìn fúnra yín bá gbọ́, etí yín á ṣe àà á máa bo eruku báyìí. Àmọ́ síbẹ̀síbẹ̀, nígbà tí Túkọ̀ Màmú ti mọ ibi táwọn agbésùnmọ̀mí wà, ẹni kí Túkọ̀ Màmú kúkú mú àwọn àjọ DSS lọ síbẹ̀, kúkú lọ mú àwọn gbogbo àwọn kọ́ lọ. Àbí báwo ni ẹ ṣe máa mọ ẹni tó mú àwọn agbésùnmọ̀mí tátún wá máa wò? Ìgbésẹ̀ gbọ̀ngàn ló kàn. Kò yẹ kí àgọ́ tó yẹ gbé Túkọ̀ yẹn, kò yẹ kó pariwo síta, ó yẹ kó gbé kẹ́nikẹ́ni márùn kan ti gbé Túkọ̀, kó wá lọ sọ́dọ̀ àwọn ibi táwọn agbésùnmọ̀mí yẹn wà, kó yẹ kí ni. Àmọ́ Nàìjíríà, tá a bá ṣe nǹkan ẹ̀kún báyìí, gbogbo ayé la gbọ́. Wọ́n ti gbé Túkọ̀ Màmú. Ṣé àwọn tó wà nínú igbó yẹn ò ti mọ̀? Wọ́n ti sáfẹ̀mí, wọ́n ti sálà, wọ́n ti sá kúrò ńbẹ̀, wọ́n ti sá kúrò ńbẹ̀. Tó yẹ gbé Túkọ̀ Màmú sí, wọ́n ti mọ̀. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ wo, wọ́n ní ohun ní ká jẹun kó pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òun fa ọmọ fún ìjẹ́. Wọ́n ti ń ṣe wọ́n sí wa látòkè lọ́run pé èdè ti yá. Àlè ní kẹ́ fẹ́ kí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní máa mú ẹgba tí wọ́n ti nǹkan míì wá máa lé wa kúrò lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín fún tààrọ̀ tòní. A lérò pé ẹ gbádùn ètò tòní. Ẹ láǹfààní láti fi èròǹgbà yín ránṣẹ́ sí orí ìkànnì YouTube wa, Facebook àti Instagram wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ tún láǹfààní láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ìyẹn lórí Facebook. Ẹ tún láǹfààní láti lo Gbàgede Ìmọ̀ _22, ìyẹn lórí ti Instagram bákan náà. Báyìí sì rèé, ẹ má gbàgbé pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ló ń jìnlẹ̀ ń kẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín. Ẹ kọ sílẹ̀ fún ìpolówó ọjà. Ẹ wo ibi táwọn arímọ́ lẹ́nìí rèé lórí ètò tòní, torí pé wọ́n ní àwọn kan máa sọ wípé àjò ò lè dùn títí kó nílé máa rèlé. Sunny Sodiq Abiodun ló ń dágbére fún yín lónìí wípé ó dìgbà míì, ó dọ̀là, ire o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.